Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ò yípadà, Mr Mighty lórúkọ mi, Àbáyọ̀mí ọmọ òkè gbè mí, àgbàmọ̀lẹ́sẹ̀ àbẹ̀ àgbègbè àkàlà. On a quick one, lórí case tá à ń bá lọ lórí pé wọ́n jíyàn gbé, hàn jíyàn gbé. Ẹ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Oníṣẹ́ yín jẹ́ o, oníṣẹ́ yín jẹ́. Bẹ́ẹ̀ ṣe pè wá pẹ̀lú nọ́mbà, bẹ́ẹ̀ ṣe ní journalist ní láti Nàìjíríà. Ẹ mọ̀ pé Mr Mighty Dangote ò ṣe é jí gbé. A kò dédé máa jókòó nínú yàrá wa lórí nǹkan tá a mọ̀, ká ṣe kí ni, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Àmọ́ ẹ fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ fẹ́ jẹ́ kí n gé yín jẹ. Ẹ̀yin ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo lẹ́fídẹ́ǹsì. Ẹ̀yin lólùfẹ́ Mr Mighty, ẹ máa bá mi gbọ́ voice note kan lẹ́yìn fídíò yìí. Ẹ jọ̀ọ́ kẹ́ ẹ bá mi fa balẹ̀ gbọ́, kẹ́ ẹ gbọ́ nǹkan tẹ́nì yìí ń sọ. Ṣé wọ́n ń threatening kọ́ ni? Ṣé word of threatening kọ́ ni? Àbí ọ wá láti ṣe ìwádìí, ṣé òótọ́ ni àbí irọ́ ni? Òfin fàyè gbà á tá a bá sọ̀rọ̀ against ẹnìkan. Tó bá dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀, onítọ̀hún á bọ́ta pé kò rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Carbon tó rí nínú fídíò mi tí mò ń ṣe, mi ò sọ̀rọ̀ pé lágbájá olè ni ẹ́, lágbájá ajínigbé ni ẹ́. Irọ́, mo mọ òfin tó dè mí, mo mọ òfin tó tú mi. Mi ò kàn ní ṣáà déédéé máa jókòó. Wọ́n pè mí lálẹ́ yìí lórí case tá à ń bá lọ wípé ọmọ méjì tí wọ́n kidnap, tí kan escape, tí ìkejì tó fẹ́ gba 4,500 dinars. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ arákùnrin kan tí wọ́n ń pè ní Adékúnlé Adébáyọ̀, tí ìnagijẹ ń jẹ́ Alex, àwọn ò ní tí ì sọ nǹkan kan nípa yín báyìí o. Àmọ́ bẹ́ẹ̀ bá wá rò pé ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ọ́, tàbí tí ẹ tẹ́ rò pé nǹkan tá à ń sọ kò rí bẹ́ẹ̀, ẹ lè jáde, ẹ bá wa sọ̀rọ̀, ẹ já mọ ti apá tọ̀dọ̀ tiyín náà, torí pé ẹni tó mẹ́sùn wá fẹ̀sùn kàn yín, ẹ̀yin àti D-Dollar, wípé ẹ̀yin méjèèjì lẹ lọ ta àwọn sí ọwọ́ àràbù tí ìkan fi ráyè tó fi sá lọ, tó jẹ́ pé ẹyọ kan ló dé ọ̀hún. Àmọ́ ní gbogbo àwọn nǹkan tá a wá ń ṣe, kí ni àwọn ẹ̀rí tá a nílẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a ń rí, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, kí kọlọ́njẹ́ arí yín pẹ́, kọlọ́njẹ́ arí yín pẹ́, Kábíyèsí Ìwàlérè of Libya. Mo dúpẹ́. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Vice President wa, Nigeria Embassy of Libya, Mr. Wale Eletu, Mr. Wale Eletu, bàbá kọlọ́njẹ́ arí yín pẹ́, ẹ ní kú fún wa báyìí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ fún àtìlẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe kíni, tẹ́ ẹ̀ ń ṣe fún mi. Mo mọ̀ ọ́ lóore. Bọ̀dá Adékúnlé Adébáyọ̀ tí wọ́n ń pè ní Alex, tó ń gbé ní Sìlítìn, àmọ́ tẹ́ ẹ máa ń lọ sí Tripoli, tẹ́ ẹ dẹ̀ máa ń lọ sí Misrata náà lẹ́kọ̀ọ̀kan. Àti ní sọ̀rọ̀, àmọ́ a fẹ́ jẹ́ kẹ́ ẹ gbégbèsè, a fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀. Báwo ló ṣe jẹ́, ṣóòótọ́ ni àbí irọ́ ni? A ní sọ̀rọ̀ ṣá, a ní sọ̀rọ̀, ọ̀rọ̀ ò tí ì tó, ọ̀rọ̀ ò tí ì tó.
Ẹni tó pè mí lénìí lórí case yìí wípé ọmú case kan wá ẹ láti Nàìjíríà láti gbá ẹ, ṣé journalist ní ẹ, òfin wo ló dì ẹ́, ta lọ̀gá ẹ, ta ni gbá, ta làwo. Adúpẹ́ o, àwa náà ń retí ìpè yín o. A ná wọn evidence lọ́wọ́, a dẹ̀ tún ní living evidence. Àìbáwọn lọ báwo làwọn eléyìnbó ṣe ń pè é, ẹ̀rí tó jẹ́ tó wà láàyè. Àmọ́ ẹ má já sọ̀rọ̀, ẹ bá mi gbọ́ voice note yìí kẹ́ ẹ wá wò ó bóyá ó ti ń wọ threatening àbí ọkọ̀ ń bá wa sọ̀rọ̀ lórí case tó ṣẹlẹ̀. Mr Mighty Dákútì ò ṣe é jí gbé ni mí, akínnímí akínníran mi. Ọ ní gbígbá ajá kan ò ní já ṣe kí ni, kò ní já pajá, gbígbà àpò kan ò ní já pàgbò. Bẹ́ẹ̀ ni ariwo owó owó kò ní kan ṣe ni kò ní palámàlà láyé ń bí káàfàtà. Níwọ̀n ìgbà tí bẹ́ẹ̀ pé mo bá dúró nídùúró pé mò ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n ń rẹ́jẹ tàbí láti máa ti àwọn ọmọ ẹ̀yà mi tó jẹ́ Yorùbá lẹ́yìn láti máa jẹ́ kó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí mi ò dúró níbi ìbòsí. Bẹ́ẹ̀ pé gún bẹ́ẹ̀ pọ́gbọ̀n. Ṣàngó Olúṣòkè ara ẹ̀kújayé iná lójú iná lẹ́nu ní ṣe kìnìún yóò bá mi pa gbogbo yín pàwàtà. Ibi tẹ́ ẹ bá wà tẹ́ bá ti ń porí èmi níbi. Olúkòso ara ẹ̀kújayé ò ní ó bá mi rán gbogbo yín lọ sọ́run àrèmábọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé mi ò ní kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ má ṣe tiyín o, mi ò sì dín in lọ́wọ́. Iṣẹ́ tọ́lọ́run bá mi Èdùmàrè rán mi láti máa ṣe, láti máa fi ti àtìlẹ́yìn fún àwọn ọmọ ìyá mi tó jẹ́ Yorùbá àtàtà, òun ni mò ń ṣe o. Bẹ́ẹ̀ bá wá wò pé èyí tí mò ń ṣe yìí ó ń bí yín nú, ẹ bá wò pé ẹ fẹ́ máa dún mọ̀ọ́hún mọ̀ọ́hún, ẹ fẹ́ dúnkokò mọ́ mi. Tó ọ̀rọ̀ máa ń mìínú àgbà ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi kan, Mọ̀rúfọ̀ Adégbóyèga ọmọọ̀dọ̀ àgbà, àjọ̀nú tí ń gbénu rédíò gún yànmùyànmù, a máa sọ wípé ọmọ àjẹ́ ayé ni wọ́n, ọmọ àáfàá ayé ni wọ́n, bẹ́ẹ̀ ọmọ wòlíì ayé mẹ́ta lọ́kan bàbá mi ń ṣe, bẹ́ẹ̀ lèmi gan ṣe rí o. Bẹ́ẹ̀ bá dárí sọ àpáta mi, ẹ fọ́ tútú tútú lórí tá a ṣe bẹ̀rẹ̀ yìí. Ó dà, ó dà, ẹ̀já nìṣó.
Later I received the message, I received some voice note. Ó jẹ́ tiwa lórúkọ Jésù.
Ẹ àmín, àmín.
Tó ń gbọ́ mi.
Okay.
Ẹ àwọn ọgbẹ́ lórúkọ náà ẹ àwọn tó máa Yorùbá tó máa àwọn mi ló pè sórí call ẹ̀ má bínú. Tó ń gbọ́ mi.
All right.
Nǹkan tí ìyá sọ ni pé ìgbà tí mo ti ní evidence lọ́wọ́ nígbà tí case ẹ̀sẹ̀ nígbà yẹn, mo ní ọmọ ẹ̀jẹ̀ mà, do you have the evidence about this case? He say yes. Ó sọ ọ̀gá mi béèrè lọ́wọ́ ẹ̀ náà ìgbà táwọn gbé tí ọ̀rọ̀ nígbà yẹn.